Nítorí àwọn ọmọọṣẹ́ rẹ̀, ọ̀gá ọlọ́pàá pátápátá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ Nàìjíríà. Adelé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà láti yéé máa gbé ọ̀rọ̀ àṣemáṣe àwọn ọlọ́pàá sórí ẹ̀rọ ayélujára. Ó ní a ò lè fọwọ́ sọ̀yà pé gbogbo àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ni yóò máa ṣe dáadáa ní gbogbo ìgbà, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ọlọ́pàá tó ṣìwàhù, àwa ni kẹ́ ẹ fẹjọ́ sùn ká lè tètè gbé ìgbésẹ̀ tó bá yẹ lórí ẹ̀. Nọ́mbà ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti wà tẹ́ ẹ lè máa pè láti fẹjọ́ àwọn ọlọ́pàá tó bá ṣàṣemáṣe sùn. Ẹ ò ní láti máa gbé wa lọ sórí ẹ̀rọ ayélujára, nítorí kì í ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá rí lórí ẹ̀rọ ayélujára ló máa ń jẹ́ òótọ́. Ẹgbẹ́tókun sọ̀rọ̀ yìí lásìkò ìfikùnlukùn tó ṣe pẹ̀lú àwọn ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn adarí àwùjọ àtàwọn tí wọn kì í fi ọ̀rọ̀ ètò ààbò ṣeré nípínlẹ̀ náà. Lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó wà lẹ́lẹ́yẹlé nìbàdàn làpérò náà ti wáyé lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ yìí. Ṣáájú lẹ́gbẹ́tókun ti ṣàbẹ̀wò sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Balógun, nílé ọba náà tó wà ládùúgbò Alárèrè nìbàdàn, tó sì bá àwọn igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ sọ̀rọ̀ lórí ọ̀nà tí wọ́n lè máa gbà kópa nínú ètò ààbò láwùjọ lẹ́yìn ìfẹ̀yìntì wọn. Ọ̀gá ọlọ́pàá náà wá tẹ̀síwájú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe láàrin àsìkò tí kò tíì tó oṣù 2 tí wọ́n yàn mí sípò yìí. A ti kọ́ àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ nípa ìmójútó ètò ààbò lágbègbè dágbègbè. Àfojúsùn gbogbo akitiyan wa wọ̀nyí ni láti rí i pé ààbò tó péye wà láwùjọ. Nígbà tó bá yá, a kò ní máa fún ẹnikẹ́ni lọ́lọ́pàá tí yóò máa ṣọ́ wọn mọ́. Ìdí ni pé kò ní sí ẹni tí yóò máa béèrè fún ààbò ọlọ́pàá fún rẹ̀ láàyè ọ̀tọ̀ mọ́. Nígbà tí ètò ààbò ìlú bá ti dúró déédéé níbi gbogbo lórílẹ̀‐èdè yìí, àwọn èèyàn kò ní nílò ọlọ́pàá tí yóò máa ṣọ́ wọn mọ́. Ní ìbámu pẹ̀lú ìbéèrè olórí àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, Mọ́gàjí Àṣìmíyù Àríọ̀rí, ẹni tó rọ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí láti ṣètò ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan tí yóò máa mójútó àwọn ibodè Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹgbẹ́tókun fìdí ẹ̀ múlẹ̀ pé a ti pinnu láti máa ṣàgbékalẹ̀ ikọ̀ àwọn ọlọ́pàá kan káàkiri ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí. Special Intervention Squad lórúkọ tá ó máa pè wọ́n. Ẹ̀kọ́ tá a máa fún wọn máa yàtọ̀, ìmúra wọn máa yàtọ̀, iṣẹ́ tí wọ́n á máa ṣe náà máa yàtọ̀. Lára àwọn tó kópa nínú ìforíkorí ọ̀hún ní PCRC, ìyẹn ẹgbẹ́ tó ń kún àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí àmójútó ètò ààbò láwùjọ, ẹgbẹ́ àwọn Àrèwá, àjọ àwọn mùsùlùmí, àjọ àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, àwọn igbákejì ọ̀gá àgbà ilẹ̀ yìí lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà, àwọn ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso CP Adébọ́lá Hamzat àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì. Ọ̀làwálẹ̀ Àjàó ló mú ìròyìn ọ̀hún wá fún Aláròye Online Television.